Ìmọ̀ọ́mù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ Ṣéèwù, wọ́n kó pìtìpìtì bá wọn ní Súfì.
Ẹ jẹ́ á máa para wa, ẹ jẹ́ á para wa. Bọ́ ọ bá rí mi pọ́ pa mí, bẹ́ẹ̀ mi náà bá rí wọn náà wọ́n pa ọ ni.
Wèrè wèrè míì tí ò ka tíra tipẹ́tipẹ́ sẹ́yìn, ó wá sáré lọ tún tíra.
Yorùbá pẹ̀lú jìbìtì, Yorùbá, wàláhì mọ̀ kan sára sí yín.
Yàní ìrúbù ìrọ́bù ìrọ́bù kọ àbólíkí ni.
Ẹni òfò ní yín, ẹni òfò ní ẹ ṣòfò láyé, ẹ tún ṣe lálìkìyàmà.
Ya Rasulullah, ẹ wo bí Ya Rasulullah bó ṣe da gbogbo yín lọ́pọlọ rú. Ìmọ̀ọ́mù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà lè jẹ́ òburú fún yín jàre. Àwọn olódo wo ìyẹn kọ́ mo fẹ́ sọ. Jamiu Ọládayọ̀ AB Yusuf, àìwọ ìṣe ó èyí ṣe Ọládayọ̀ Ọlábànújẹ́ nìwọ yìí o.
Dáyé ẹ̀yìn òfin àti ti ìjọba èbó ni o. Tó bá ṣe pé ń jọ̀hún eégún lọ́ba níkà bẹ́ orí ẹni tó bá ṣe bẹ́ẹ̀. So táfà yẹn tó bá ṣe pọ́nmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ni, ó yẹ kí wọ́n máa gbọ́yé yẹn. Tán bá máa gbọ́yé yẹn, kí ló dé tí wọ́n fi tẹ̀lé? Àìtẹ̀lé náà ni pé kí ni tí ó ṣẹlẹ̀? Ṣé ó wá wà nù ẹ̀sìn tèmi ni? Ṣé mọ́ṣáláṣí níbi tẹ́ wáyé?
Ẹni òfò ní yín, ẹni òfò ní ẹ ṣòfò láyé, ẹ tún ṣe lálìkìyàmà.
Nínú Islam, ó dẹ̀ ń bá kéégún. Àkọ́kọ́, ó tiẹ̀ kọ́kọ́ sọ nǹkan kan, ó ní kéèyàn tún máa fọlọ́run búra pé ó ní wàláhì tàláhì pé ìmọ̀ọ́mù ò kì í ṣọmọ.
Wàláhi tàláhi thumma billahi alladhi la ilaha illa huwa, bàbá rẹ̀ sọmọ bíbí Ògbómọ̀ṣọ́, ìyá rẹ̀ sọmọ bíbí Ògbómọ̀ṣọ́.
Jamiu Ọládayọ̀, well, ìwọ náà ti sọ̀rọ̀, ó nílòmí à máa múra kankankan ní tí ó mọ̀ ń pa ẹ̀.
Sọ̀rọ̀ tẹ́ mọ̀ nípa rẹ̀, kódà ẹlòmíì ó tún búra bí ẹni pé ó dá lójú. Wàláhi tàláhi thumma billahi alladhi la ilaha illa huwa, bàbá rẹ̀ sọmọ bíbí Ògbómọ̀ṣọ́, ìyá rẹ̀ sọmọ bíbí Ògbómọ̀ṣọ́.
Ìwọ náà fúnra rẹ̀ ti sọ. Ìmọ̀ọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ kì í ṣọmọ lẹ́nu tiẹ̀, ó tún ń búra nílé tó mọ̀. Ìwọ tó wà ní Kaduna tó tún fọlọ́run búra báyìí, ṣẹ́pẹ́ ní iná lọ́rọ̀ ilé ìwẹ́ náà, ọ̀rẹ́ ò lè jọ mí lójú, ó ti dìfẹ́ǹdì eégún lọ́ba níkà.
Dáyé ẹ̀yìn òfin àti ti ìjọba èbó ni o. Tó bá ṣe pé ń jọ̀hún eégún lọ́ba níkà bẹ́ orí ẹni tó bá ṣe bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á máa para wa, ẹ jẹ́ á para wa. Bọ́ ọ bá rí mi pọ́ pa mí, bẹ́ẹ̀ mi náà bá rí wọn náà wọ́n pa ọ ni.
Mo sọ pọ́n jọ ń gbé eégún ni, bóyá ìsídà kó jóun àbí lọ́ba níkà náà wà nú ẹ̀kú. Sọ kòkò tó tiẹ̀ worst, ó ní fídíò yẹn níbo ló ti ń bọ̀, níbo ló dé.
Skepticism tó láti tó tẹ̀lé fídíò yẹn, òun náà ni pé ẹni tó ń record fídíò yẹn, at what stage ló ti bẹ̀rẹ̀ sí ní record rẹ̀? At what stage ló ti bẹ̀rẹ̀ sí ní record rẹ̀? Ṣó ń record rẹ̀ láti gbà tẹ́gùn yẹn ti ń jó bọ̀ ni, àbí ó record déédéé bí tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ pẹ̀lú ostaz tí wọ́n gun machine tán dé fìlà tán gun machine pàdé eégún yẹn?
Ah ah. Jamiu gan, gbogbo fídíò bàbá àmọ́mù tẹ lọ ń gé, ibo ló ti ń bọ̀, ibo ló dé? Ẹ̀yin náà ẹ bá wa post gbogbo fún fídíò, ṣẹ̀bẹ́ ẹ̀yin náà ń gé ni. Ẹni tó gé fídíò, ẹni yẹn gé níge wípé ó fẹ́ kí nǹkan yẹn kó go viral ni. Ṣẹ̀bẹ́ ẹ̀yin náà máa ń gbé tẹ́ bá wò pé ah, kí ni tí mo fẹ́ sọ yìí ó máa lọ dáadáa, ṣé kì í gé ni? Ẹ̀yin náà ń gé fídíò bàbá àmọ́mù, àìmọye fídíò bàbá àmọ́mù tẹ́ gé sórí péjì yín. So ìyẹn kò sí nínú excuse. Igi dẹ̀kọ́ ni eégún yẹn mú, idà léégún yẹn mú tó fi na ẹnìyẹn lẹ́yìn, tó tún fi ṣí fìlà lórí ẹ̀. So àwa wíwo ló wá ń sọ Jamiu? Ah, oh God, Islam lílu Ògbómọ̀ṣọ́, wàláì, ìmọ̀ọ́mù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, ìmọ́lẹ̀ náà wá jẹ́ síbẹ̀ yẹn, because ìjà gidi náà fẹ́ jà pẹ̀lú ẹ̀yin wèrè tẹ́ pé ráyé ní mùsùlùmí. Àgbọ̀ tó oníṣẹ̀ṣe, àmọ̀ pé oníṣẹ̀ṣe rèé, àmọ̀ pé kìrìsìtẹ́nì rèé. Ìwọ tún ni mùsùlùmí tó tún ń tako mùsùlùmí pé ohun tẹ́gùn yẹn ṣe dáa, pé tó bá jẹ́ àtijọ́ ní eégún yẹn máa bẹ́ orí ẹ̀ nígbà wù.
Dáyé ẹ̀yìn òfin.
Àti ti ìjọba èbó ni o. Tó bá ṣe pé ń jọ̀hún, eégún lọ́ba níkà bẹ́ orí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni.
Òfò níyín, ẹni òfò ní ẹ ṣòfò láyé, ẹ tún sí lálìkìyàmà.
Ẹgbó lórí ibú ẹ̀dá, ẹ ti rí pa ayé ọ̀hún eléyìí ti bàjẹ́. Gbogbo àwọn tó ń tako ìmáàmù rẹ o, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáyé, àwọn gbogbo ẹ̀yin lọ́bìtọ̀ lìsìlámì, àwọn tó ń tako ìmáàmù Ògbómọ̀ṣọ́ rẹ o. Kéèyàn máa ké mùsùlùmí máa la ẹnu pé bí eégún yẹn ṣe ṣí fìlà lórí ìmáàmù yẹn dáa, pé ó yẹ kó gé ìmáàmù yẹn lórí ni. Ah, lẹ́nu àáfà ìmọ̀ ẹ̀yin wo, ìlú wo ni wọ́n ti fẹ́ ni? Ẹ jọ, ẹ bá mi ṣí àkíní kó kan ìlú ibi tí wọ́n ẹni olórí ibú yìí tó ti ń ṣe ìmọ̀ọ́mù. Ẹ bá ẹ jẹ́ ó kàn wọ́n lára kàn rí i pé olórí ibú náà wọ́n yàn ní mọ̀ọ́mù nínú ìlú Kaduna. Eléyìí ò tọ́ lẹ́ni tí ó yẹ kí wọ́n fi ṣe olórí nílùú Kaduna ní ibi tó ti ń ṣe mọ́ọ̀mù. Gbogbo ní skul tí ọ̀gbẹ́ni yìí ti ń tíìṣì, ẹ jẹ́ kó kàn wọ́n lára. Kò yẹ kó jẹ́ kẹ́ni yìí máa tíìṣì inú skul wọn, ó ń ba ayé ọmọ jẹ́ ni. Àbí Muslim school ló ṣáà ti ń tíìṣì, kéèyàn máa tíìṣì inú school kó máa sọ irú eléyìí? Ìjọba dẹ̀ gba irú eléyìí sínú school.
Ayé ẹ̀yìn òfin àti ti ìjọba èbó ni o. Tó bá ṣe pé ń jọ̀hún, eégún lọ́ba níkà bẹ́ orí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni.
Lẹ́nu Jamiu, ó ló yẹ kí eégún yẹn kó gé orí ìmọ̀ọ́mù yẹn ni. Ohun tó sọ nìyẹn náà, pé ó yẹ kí eégún yẹn kó gé orí ìmọ̀ọ́mù yẹn ni, kò yẹ kó filẹ̀ rárá, ó yẹ kó gé orí ẹ̀ dànù ni. Ah! Bàbá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tá à ń tẹ̀lé, Ọlọ́run á máa kó wa yọ. Èmi sọ ń gbogbo ìgbà, àìmọye nǹkan tó ti sà, àwọn eléégún yìí náà ni wọ́n ń bẹ̀ lọ́wẹ̀ pé yẹ máa bá wa sà, ẹ bá wa ṣe bá, ẹ bá wa ṣàbò. Àmọ́ ńgbà tó jẹ́ pé àwọn òṣàbòsí ṣe ó dà, àtijọ́ tẹ ẹ ti ń ṣe náà, kí lẹ rí bọ̀ ńbẹ̀? Àbúrú kọ́ lẹ rí bọ̀ ńbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ tí ń dààmú, bẹ́ẹ̀ ṣe ń ṣe ní kọ̀rọ̀, tẹ́ ẹ̀ ṣe ń gbangba, àṣírí yín ń tú sáyé náà ni. Ẹ tú fúnra ara náà lẹ́ wá sórí social media, tẹ́ wá tó àṣírí ara yín fáyé.
Ayé ẹ̀yìn òfin àti ti ìjọba èbó ni o. Tó bá ṣe pé ń jọ̀hún, eégún lọ́ba níkà bẹ́ orí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ni.
Káyé ó lè mọ ibi tẹ́ ẹ belong sí. Ohun tó ń fi mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ṣe látijọ́ òun lẹ̀ ń rí. A máa kóléégún wọnú mọ́sálásí tán, máa wá jọ máa lùlù gbìgbì tán, máa jọ máa jó. If not because of that, kí eléyìí máa bá kí eléégún. Ó tún sọ pé ẹ ó rò wọ́n bá gbòòrò láago 11 dé aago 4, kí lóbìnrin wá ń ta.
Lóbìnrin ń wá ẹnìkan wá ní ẹ tí emergency bá wà ńkọ́? Ẹ emergency lè wà. Tí emergency bá wà, bó ṣé emergency ò sí láyé john ni? Emergency ń bẹ, emergency ó ń bẹ. Ó sì ṣe jẹ́ pé nínú àṣà Yorùbá, ẹni tó bá rẹ̀, obìnrin tó bá rẹ̀, lóòótọ́ obìnrin lóró ó gbé, àmọ́ obìnrin tó bá rẹ̀, ó ti di ẹran àìjẹ fún rò.
Ah, wọ́n wá ń sọ̀rọ̀ emergency. Ẹ ṣé wọn ní emergency? Ó fẹ́ fi emergency àtijọ́ wé tì sìn. Àbò rò pé bí ayé ṣe fẹ̀ tó látijọ́ ló fẹ̀ ń sìn? Ayé ti lajú náà. Ẹ wo ẹ̀yin, mo kàn fẹ́ ká sáré wo àṣírí àwọn olórí ibú yìí nìkan, ẹ lè mọrú ìwà tí wọ́n ní lọ́kàn sí mọ́mù Ògbómọ̀ṣọ́, kẹ́sì lè mọrú Islam wọn bó ṣe tó. Ọ̀ ní nǹkan kan lọ́pọlọ. The only thing tí wọ́n ní ni pé kó ṣe àtakò, kó dẹ̀ kọrin Ya Rasulullah, kó sì bí yẹ di wá dáadáa gàgàgàgà, kò jù bẹ́ẹ̀ lọ.
Bí n tí mo sọ bọ́ bá dùn mọ́ nínú, máa rún mọ́ra. Bí ó bá sì dùn mọ́ nínú, kú lọ́ọ̀rẹ́ kú, lọ́ọ̀rẹ́ kó sódò kọ́ parẹ́.
Ọ̀ mójútẹ́sìn, wọ́n believe nínú pé ká ṣòro olé. If not because of that, ó ṣáìdì eégún lọ́ba níkà. Ṣùbẹ́rù òun ló gbé eégún, Jamiu òun ló tẹ̀lé eégún. Tíbi tẹ́ ẹ ti ṣàbòsí, tẹ́ ẹ ti ya wèrè sí fi ọ níwọ̀n ń dé fìlà pàdé eégún àbí? Àmọ́ àwọn tí wọ́n tẹ̀lé eégún yẹn, wọ́n dé fìlà. Ṣé gbogbo àwọn ọkùnrin tó wà lẹ́yìn eégún yẹn ni wọ́n ò dé fìlà ni? Ẹ jẹ́ ká kúrò níbi àbòsí. Ayé ti lajú. Eégún kò lè ṣe rádaràda mọ́. Eégún kò lè ṣe rádaràda mọ́. Ẹ ṣe lóòótọ́, eléégún wọ́n ní kẹ́ ẹ jó níwájú ìta lé yín. Tẹ́ bá wá ń lọ ní títì náà, ẹ má fi disturb ẹni tí ń bọ̀. Ó dáa, tó bá wá jẹ́ pé eégún yẹn náà ní làákàyè, èèyàn ń bọ̀, ó park sẹ́gbẹ̀ẹ́ kan, ìwọ wá ní ó fèsì ẹ̀ ní.
Ah, in fact, ẹ kú ìrọ́jú l'Ògbómọ̀ṣọ́ o. Àwọn eléyìí ò sí ní ṣé tẹ̀rí gbogbo set wọn, mo lọ́wọ́ group wọn náà, gbogbo set wọn rádaràda ni wọ́n rí. Ẹ lè kò sí kankan tó balance nínú wọn. Ẹ̀yin náà ẹ máa wo comment wọn, ẹ lọ wo page wọn, ẹ wo comment wọn, ẹ wo àwọn tó wà ní page wọn, ẹ rí i pé kò sí alálùbáríkà kankan lára wọn. Àwọn olóòórùn elébi, ẹni tí yà ń jẹ ọ̀hún náà lẹ́ẹ̀ máa rí tí wọ́n máa comment wèrè lábẹ́ comment section wa. Ṣé Jamiu tẹ́ rí yẹ, ẹ rí pé ẹ ti rí i pé ayé ẹ̀ worst, àbúrò ẹ̀ rọ́kù tó pọ̀, ayé ẹ̀ bàjẹ́, gbogbo wọn ni wọ́n balance. Ìmọ̀ọ́mù dẹ̀ dé pé àwọn tó ọ̀nà tẹ́lẹ̀ fi balance rèé, ojú ọ̀nà lẹ máa tọ́, tẹ́ bá tójú ọ̀nà Ọlọ́run ẹ̀ balance. Wọn náà wọn ò ṣàfẹ́ inú igbó yẹn náà wọ́n fẹ́ ṣàfẹ́ máa wọ̀ náà ṣe ń lépa pé kí wọ́n yọ ìmọ̀ọ́mù, torí wípé wọ́n ráàyè ṣe rádaràda tó ń ṣe mọ́, àṣírí wọn ti ń tú sáyé. Ìmọ̀ọ́mù ti ń jẹ́ kó ayé mọ̀ yìí pé ẹni tẹ́ bá rí tó ti ń ṣe léyìí, àáfà ẹlẹ́bọ ni, ẹni tẹ́ bá rí tó ń ṣe léyìí, ojú ọ̀nà ló wà. Gbogbo nǹkan yẹn ló ń bí wọn nú, ẹ sì bínú kú ni. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan. Ìmáàmù gbogbo Olóògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola àti Yunus Ayilara second, ṣéwù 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 wàláwù yẹsẹ̀ mọ́ká mínà nas. Ọlọ́run níjó bàjẹ́ fún yín o, kò ní bàjẹ́ fún yín. Islam tẹ gbé dání lílu Ògbómọ̀ṣọ́ yìí kò ní dàrú. Ẹ jọ̀ọ́ o, a ní ìdí fatua mi o, ẹ bá wa tún fi nǹkan mi lẹ̀ ìjú kútúbà tó ń bọ̀ yìí àti mọ ìtumọ̀ ya Rasulullah. Ẹ jọ̀ọ́, wọ́n bá ní wọ́n wùsùlù, wọ́n bá ní wọ́n wùsùlù ilé kìíní, ilé kejì, ilé kẹta tó máa ń wí yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa tú, torí wọ́n ti fi yẹn náà kó wa lómi ọbẹ̀ jẹ́. Wọ́n á ní tó bá ti sa kínní kan, ó ti wùsùlù lákọ̀ọ́kọ́, ó ti wùsùlù lẹ́ẹ̀kejì. Ẹ jọ̀ọ́, kí ni túmọ̀ wùsùlù o? Ìgbà yẹn náà máa túlẹ̀ àmọ́ kéwú. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tú, ẹ ní ṣàgbákò. Bàbá, Ọlọ́ọ̀ni tó bàjẹ́ fún yín. Sálámù alaykum.
Bí n tí mo sọ bọ́ bá dùn mọ́ nínú, máa rún mọ́ra. Bí ó bá sì dùn mọ́ nínú, kú lọ́ọ̀rẹ́ kú, lọ́ọ̀rẹ́ kó sódò kọ́ parẹ́.